Ọmọ ìdá o, Kàlẹ́fàtù Sàmọ̀dání Àdìo tó ń gbé ní agbègbè Ìtorí, Òkè Odò lẹ́gbàá, ìyá ẹ̀dá o, ọmọ yìí ti dáràn dèyí o. Mo kàn fẹ́ sáré ẹ̀ ká sáré ṣàlàyé àwọn nǹkan kan fún tí ò yé ó fẹ́ hàn ni. Khalifa Àsàmọ̀dání Àdìo tó ń gbé ládùúgbò Ìtorí, ó fẹ́ hàn, wàá hàn, àwa máa jẹ́ ò hàn, torí tó o bá hàn kò dá, torí ìwọ tó o kú ṣe fídíò kó lè hàn ló ṣe ṣe fídíò, so kákú bẹ́ẹ̀ gbé ká gbé ẹ lárugẹ kó lè hàn, ó ti yé ẹ tiẹ̀ já gbọ́ ohun tó sọ ká wá ṣàlàyé fún jàre.
Nínú nǹkan tí wọ́n demand fún wípé kó tó fi àwọn ọmọ yìí sílẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yìí, àwọn àáfàá kan wà tó já sí pé ó yẹ kí wọ́n arrest.
Ṣé ń gbọ́?
Wọ́n béèrè bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ó yẹ kí wọ́n arrest wọn báyìí.
Tọ́.
Kí wọ́n á béèrè wípé bó o ló ti rìn torí ẹ̀ lẹ́ ń polówó kinní yìí. Nínú wọn ni Dr. Sharafu wà.
Bàbá yìí gúdú gan o.
Wọn ni Mufti Ìwó wà. Nínú wọn ni Mọ́mù Tọ́líà Ògbómọ̀ṣọ́ wà.
O ti fọ́ra ẹ lẹ́sẹ̀.
Ṣùgbọ́n ẹ ká sì mú àwọn mẹ́ta yẹn ná. Nínú àwọn tó gbọ́dọ̀ kọ́kọ́ tó yẹ kọ́kọ́ pè kí wọ́n béèrè pé báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, wọ́n á jẹ́wọ́. Imagine, ẹ wọ́n ọmọ tí wọ́n kó l'Ógbómọ̀ṣọ́, ẹ wọ́n adúrú kan tí wọ́n demand fún. Ok, wọ́n kọ́kọ́ sọ wípé a ransom of ₦1 billion to be paid into an account located in the Republic of Benin. Imagine, ọ̀ sí àkáǹtì Nàìjíríà. Ọmọ àwọn àfáà tá à ń sọ yìí, tí ó bá ṣe pé wọ́n ń gbowó lórí nǹkan tí wọ́n ń ṣe yìí ni wọ́n ní máa polówó ẹ̀ náà. Ní àkọ́kọ́ o. Ẹlẹ́ẹ̀kejì, the release of other bandits who are currently locked up in Agodi and Abolongo prison. Wọ́n tún ní kó fi àwọn bandits tó tún kólẹ̀ tó kó wọn ságodi àti Abolongo méjì, Abolongo prison.
Ó mọ̀ ọ̀rọ̀ sọ Ó mọ̀ ọ̀rọ̀ sọ púpọ̀.
Wọ́n ní kó tún kó wọn lẹ̀. Imagine. Ẹlẹ́ẹ̀kẹta, two Hilux vehicles. Wọ́n tún béèrè mọ́tò Hilux méjì. The last one ní gangan, òun ni ó kan àwọn àfa yìí. Òun ni pé the amendment of certain existing Oyo State laws to favour their interests. Imagine, gbogbo kọgbẹ́ ṣẹ̀yà lọ wọlé, ṣẹ̀yà law is the best law. Ẹ̀ ní sóríire ṣé bá máa Fèmí àwọn ọmọ ìtaka ìtìrẹ ẹ jẹ́ ẹ fi tipátipá ẹ fi gbé law yìí wọlé. Ẹ wá rò pé àwọn ọmọ Yorùbá ò gbà, àwọn ọmọ Yorùbá dìde pé wọn ò lè lò nílẹ̀ Yorùbá. Ẹ wá ní pé káwọn bandits kọ́ máa kọ́ ẹ tún wá ní kọ́ hà díẹ̀ mọ́ ohun tó fẹ́ lò. Àwọn àfáà yẹn ṣe pọ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n náà àwọn tí mo máa ń sábà pàdé fídíò wọn dáadáa náà, tẹ gbọ́dọ̀ kọ́ lọ gbé nìyẹn, tẹ gbọ́dọ̀ kọ́ lọ fi ọ̀rọ̀ wá ẹnu wọn. Nínú wọn ni Mufti Ìwó wà, gbogbo ẹnu mo fi wí.
Tọ́.
Nínú wọn ni Dr. Sharafu wà. Nínú wọn ni Ìmọ̀mù Tọ́líà fún Ògbómọ̀ṣọ́. Kódà Ìmọ̀mù Tọ́líà gan fún ara ẹ̀ gómìnà gan ni òun gan ò ṣe mọ̀ pé nǹkan yìí ara tiẹ̀ ó mọ̀ pé ó ń bọ̀ ní Ògbómọ̀ṣọ́. Inú wọn tó ń demand fún tẹ́gbọ́n máa ń pariwo kiri orí social media, ṣèbóun ló wọlé yìí, ṣèbóun lọ ní pé dandan dandan àfikọ́ gbà yìí. Ah, Ọlọ́run.
Tọ́, ìyá ọmọ ìdá o, Kàlẹ́fàtù Sàmọ̀dání Àdìo tó ń gbé ní agbègbè Ìtorí, Òkè Odò lẹ́gbàá, ìyá ẹ̀dá o, ọmọ yìí ti dáràn dèyí o. Ṣé rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó o bá fẹ́ ta tó o fẹ́ hàn, ṣọ́n tó o fẹ́ fi hàn. Àkọ́kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó o dárúkọ yẹn, ó dẹ̀ mọ owó àwọn èèyàn tí wọ́n jẹ́. Ẹni tí ò yẹ kó o tẹ̀ mẹ́nubà rárá ni Mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, second superintendent of civil defence, ó ṣe déédéé ọ̀gá ọlọ́pàá ni wọ́n. Ìyá Kàlẹ́fà Sàmọ̀dání Àdìo lágbègbè Torí, ẹ kú palẹ̀mọ́ o, ẹ kú palẹ̀mọ́, ọmọ yín ti fẹ́ kó yín síta bí ọmọ ọjọ́ 8 o, torí á ṣàlàyé gbogbo ohun tó sọ yìí, ó máa ṣàlàyé. Eléyìí ti kọjá pé kínní èmi tún wá join TikTok live ẹ̀ tó ṣe, mo wá ní ọ̀rọ̀ yìí ó yẹ.
Kó ṣe àkíyèsí, kó wo dáadáa ọ̀rọ̀ tó sọ, tó lọ ń mẹ́ńṣọ́ àwọn èèyàn, tó lọ ń gbé fọ́tò wọn síta. Ó kù díẹ̀ ká tó. Ṣó mọ̀ pé ọmọ ìyá la jẹ́ nínú Islam? Ó ní irọ́ wa ń ṣe ọmọ ìyá, apààyàn lẹ́yìn o. À ó mú bí tí mo ti pààyàn wá o. Eléyìí ó ń sọ̀rọ̀ pé kí ni. You totally defame me, you totally defame Mufti Ìwó, you totally defame Dr. Sharof, o tún wá defame mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ pàwọn ni wọ́n kó bandit wọlé. Ẹ jọ, ẹgbẹ́ àjọ wo orúkọ àwọn tí wọ́n mú pé wọ́n mú àwọn ọmọ Pẹ̀nkẹlẹ́mẹ́s. Àkọ́kọ́, Kelechi, Ìgbò ni o. Ẹlẹ́ẹ̀kejì, Dáre Oyèdélé, Christian. Wálé Abọ́láléwá, Christian. Sẹ̀míù Ìṣọ̀lá, ìyẹn nìkan ló wà láàrin wọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Adéyẹmí Ayọ̀bámi, Christian. Christian mẹ́rin, mùsùlùmí kan ni wọ́n lọ ṣiṣẹ́ yẹn o. Olórí ibú ọwọ́ ara gbogbo yín, ta ló fi ẹ́ ṣe kàléfà nínú ilé yín? Ó ti bójú ilé yín jẹ́. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n mú àwọn tí wọ́n ṣe, tí wọ́n fún àwọn people yẹn ní informant, ẹ rí i pé wọn ò gbé jáde, àwọn Kìrìsìtẹ́nì ò gbé jáde.
Area of Oyo State where those school children and their teachers were kidnapped. There is a good news coming from there now. And first of all, I want to say a big thank you to the IG, the Inspector General of Nigerian Police, IG Olatunji Rilwan Disu. Thank you very much for what you are doing. We dey see wetin you dey do and we are not taking it for granted. Six people were apprehended in connection to that attack. But I don't know why the thing no dey trend. I don't know why people are not talking about it. Abi na because of the names wey una hear? Igbo people say ihe ọjọọ gba afọ. The thing now is, we don see am now say no be just Fulani people dey do this thing. I'm coming, I'm headed somewhere. So the point is, Fulani people na them dey cause problem. Fulani people na them be problem of Nigeria. Fulani people na this, na this. Fulani cannot become a problem in your community if there are no collaborators on the ground. That is the bitter truth. Now, six people were apprehended. I will explain their roles to you. Some people na people wey dey in charge of their logistics. Some people na them dey carry ransom for them. Some people na them dey help dey do the negotiation. Some people na them be their informant. Some people na them dey provide logistics. Different things wey they dey do. Now, let me mention their names. Six of them. Three of them are from Yoruba. The remaining three now, you can call them Fulani. Now, let me read. Just read with me o. The arrested informants and their carriers are, number one, Babangida Buhari Awalu. This one na commercial motorcyclist, you understand? That is Okada rider. Dem arrest am for Ojo, for inside Ibadan, while he was attempting to retrieve ransom. He dey try to exchange the money for bandits, you no understand. Another person wey dem catch na Kabiru Aliyu. Na commercial motorcyclist too, that is Okada rider, you no understand. Dem still catch am for the same place wey dem catch the first one for Ibadan. He was still attempting to retrieve ransom, that is exchanging money for the bandits. And now, Adewuyi Sunday. Where does that name sound like? Where you think say that name come from? Wetin be im own role? He was arrested during a follow-up investigation. He is from Bubu area of Kwara State. Dey hear o. Ayanwola Gbenga, arrested during follow-up investigation. He is from Gbagu area too of Kwara State. You dey hear am o. Now, dem catch this one, Rafiu Abdulmajid. He was arrested during a follow-up investigation. He is from Ago Are in Oyo State. Na how far? Na another person wey dem catch again na Adeleye Ayomide, university student, arrested after being caught with a victim's phone. Ransoms demands email were traced to his device. Now, the point now is there's something I want you to note. Their specific residential addresses and other things have not been released by security operatives because investigation and prosecution still dey ongoing.
Ni mo ṣe ń sọ, tẹ bá wo ọmọ yìí àti Abdulrahman tó pààyàn nílọrin, ìkan náà ni wọ́n. Ẹ wá jẹ́ a lọ sí ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n sọ tí wọ́n ní àwọn bandits kọ sí ìjọba Ọ̀yọ́. Ẹ jẹ́ a gbọ́. Àkọ́kọ́, wọ́n ní ₦1 billion to be paid to one account in Benin Republic. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, the Ọ̀yọ́ State government should release the other bandits in Agodi and Abolongo prison. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, Toyota Hilux. Ẹlẹ́ẹ̀kẹrin, Concession of some Oyo State law in favour of the bandits. Ibẹ̀ yẹn mo fẹ́ sọ. Ibẹ̀ yẹn ló sọ pé ìmọ̀ọ́mù àgbà l'Ògbómọ̀ṣọ́, Dr. Sharof, pé Mufti Ìwó, ibẹ̀ yẹn gangan ló sọ wípé àwọn ti bá jẹ̀bi, ló ní àwọn ti bá jẹ̀bi. Àní mo tún wá ń pè é láàárọ̀, yóò sọ fún mi pé òun bí sí lọ́wọ́ wá pè mí padà. Ah! Nítorí àtijẹ́, èló ni gift card tí wọ́n fẹ́ fún ẹ ní live program, live TikTok tó ṣe? Wàláì, tí wàhálà ẹ̀ bá dé, tí wàhálà ẹ̀ bá dé, tí mọ́mú bá tẹ̀ náà wọ́n gbọ́, Dr. Sharof ò ní gbọ́, Mufti Ọ̀yọ́, Mufti Ìwó ò ní gbọ́. Tí mọ́mú bá tiẹ̀ náà wọ́n gbọ́, torí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, a mọ̀ wọ́n pé aláàánú ni wọ́n. Èmi ò mọ ibi tí wọ́n ti ráàánú tiwọn. Now, ibi tó wá sọ̀rọ̀ sí yẹn, ṣé ká sọ pé àwa tá a tiẹ̀ sọ pé àfi bẹ́ẹ̀ kàwé, a ní làákàyè, àdẹ̀gbọ́ díẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n kọ yìí, kí ló fi papọ̀ pẹ̀lú ṣẹ̀ríà law tẹ̀yìn sọ? Gbogbo ẹ̀yin tẹ̀yìn sọ pé ṣẹ̀ríà law, bẹ́ẹ̀ náà ni Fearless Talk tó wá ń parọ́ yìí, ó ní ṣẹ̀ríà law ni wọ́n sọ. Ibo ni ṣẹ̀ríà law ti yọnu ọ̀rọ̀ yìí? Wọ́n ní concession of some Oyo State law in favour of the bandits. Wọ́n ní àbádòfin míì tí Ọ̀yọ́ bá fẹ́ tún ṣe, ó gbọ́dọ̀ favour àwọn bandits. Àbádòfin míì tí Ọ̀yọ́ bá fẹ́ tún ṣe, ó gbọ́dọ̀ favour àwọn bandits. Ó mì pé future law tí Ọ̀yọ́ bá fẹ́ tún ṣe o, ó gbọ́dọ̀ favour àwọn. Ibo ló ti bá papọ̀ pẹ̀lú bandit? Ibo ló ti bá papọ̀ pẹ̀lú sẹ̀ríà? Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo sẹ̀ríà, ẹ lọ ka content sẹ̀ríà. Àkọ́kọ́, sẹ̀ríà jẹ́ ká mọ̀ yí pé tó o bá pààyàn, kí wọ́n pa ẹ́. Ibo ló ti papọ̀ pẹ̀lú nǹkan eléyìí sọ? Sẹ̀ríà ní pé bó o bá jalè, kí wọ́n gé ẹ lọ́wọ́. Ibo ló ti papọ̀ pẹ̀lú tó eléyìí sọ? Tẹ́ ẹ bá ti rí irú ọmọ yìí, àwọn ọmọ, tẹ́ ẹ bá wò ó dáadáa, ọmọ èèyàn Ràmọ́nì Ìlọrin tí wọ́n ń fẹ́ èèyàn ṣoògùn owó ni. Tẹ́ ẹ bá wò ó dáadáa, iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ kí ló ń ṣe ju tẹ́sùbí tó ń gbé sọ́rùn kiri lọ? Tẹ́ ẹ bá wo ọmọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú ọmọ sílé kéwú ọmọ yìí, ẹ má jẹ́ kó ba ilé ké, ẹ má jẹ́ kó ba ayé yín jẹ́ o. Ẹ lọ kó ọmọ yín kúrò nílé kéwú Khalifa Sàmọ̀dání Àdìyó.